Bàbá yìí ní òun ò mọ bá ṣe ń ṣẹ́yún o, òun ò bá wọn lọ ṣẹ́yún rí, àwọn ló ń ṣe nǹkan wọn. Ó ní ṣé òun ti ẹ̀rọ bẹ́ẹ̀ òun fún yàn kan lóyún inú wọn rí ni? Ọ̀ afúnra wọn ń gbé wá fóun. Gbogbo àbúrò ìyàwó òun pátápátá, kò sí tóun ò bá lájọṣepọ̀. Ọ̀dọ̀ ọ̀rẹ́ òun tó máa ń gbé wá náà lélẹ̀. Wo ọmọ mi, tó bá ti gbé wá fún ẹ, ìfà ló jẹ́ jàre. Ìfà, ìfà bíi ti báwo? Bàbá kìí sọ pé má dá lóhùn o, ìfà ń fàyàn lápò yá o. Nítèmi náà rò nìyẹn. Ojú tí mò ń wò yìí, ojú tí mò ń wò, ọ̀rẹ́ rẹ kọ́ ló ṣẹlẹ̀ sí, ìwọ ló ṣẹlẹ̀ sí. Ẹ wo, bá kú lọ́dọ̀ wọn, n bá tèmi lọ́n tèmi, n bá tèrò ara mi pa pé mo ò ní bọ́mọ yìí ní kankan papọ̀ mọ́. Kódà gbọ́ wá bá mi, èmi àti ìyàwó mi dẹ̀ ń fẹ́ra wa lọ. Ìyàwó mi fi ọ̀gá ibi iṣẹ́ wọn, ìyẹn dókítọ̀. Ìyàwó mi fẹ́ dókítọ̀ tí mo sì mọ̀. Ìyàwó mi tí ìfẹ́ ní ṣùlọ́kà o, ẹni tó tún fẹ́ náà tó wà ní Lẹ́kí bẹ́ẹ̀ jáde ẹ̀ ni, ó sì ń fẹ́ yẹn náà lọ. Àwọn ọ̀rá mi yẹn ló ń ṣe tó ń bí mi nínú gan, débi wípé cousin òun, ìyàwó òun ṣe débẹ̀, gẹ́yì ṣe débẹ̀, wọn ò jẹ́ kó mọ̀ o. Àmọ́ òun padà mọ̀. Òun á rí i pé gbogbo ọmọbìnrin ìyá yìí ló máa fún lóyún. Bóun bá ti fún wọn lóyún, òun máa rí pé òun bá wọn lájọṣepọ̀. Àmọ́ òun máa gọ̀ fún ìyàwó òun. Ó lóun jẹ́ gọ̀ fún. Ó ní mo gọ̀ fún gbogbo òṣì tó ń ṣe. Tó bá tún bẹ̀ wọ́n ní bóun ti gbọ́. Ṣe bóun pinnu bóun ìbá gẹ̀ lájọṣepọ̀ mọ́? Onírọ́ ni. Ó láwọn á ṣe back to back. Ó ní tó bá lọ play ball ní field, ọmọ ìlú máa pẹ̀lú òun, àbúrò ìyàwó òun. So àwọn family wọn believe pé òun àti ẹ̀ close ni. Wípé àwa òun àti ẹ̀ close ni kíní kan. Gbà mí, á mú ọmọ òun lọ́wọ́ wá bá òun. Báyìí tí mo dé báyìí, a ní òun á mú wá bá yín. Àbúrò ìyàwó mi tó ti lọ, ó ti tẹ̀lé ọkùnrin mi lọ. Èmi náà gbádùn ara mi torí mo mọ̀ pé kò sí nǹkan kan. Ó lè bímọ fún mi o, mo lè fẹ́ ní sílọ́kà o, àmọ́ àbúrò ẹ̀ ni mo dọ́gbọ́n fẹ́. Mo lè tún target àbúrò ẹ̀ kan yẹn, òun sọmọ ìyá wọn, òun sọmọ bàbá wọn o, bí ọmọ ẹ̀gbọ́n mọ́mi àbọ̀mọ àbúrò mọ́mi ẹ̀ ni. Mo tún target ẹ̀ náà pé eléyìí náà màá rí pé mo mú balẹ̀. Mo lè máa ṣe pé á mọ̀ pé mo ṣe nǹkan ìfóhùn torí pé nǹkan tó ṣe fún mi yẹn ó dùn mí gan. Àbúrò ẹ̀ mo ṣe sí bá àbúrò ẹ̀ lájọṣepọ̀ ní kí ṣe pé mo bá aládùúgbò bá dáadáa. Tálẹ́ wá selfish náà méjì báyìí, ẹ̀yà máa bá lọ. Ó ní òun á ṣe bẹ́ẹ̀. Ó nígbà tó wá pẹ́ díẹ̀, ibi tó ti mọ̀ pé ìyàwó òun yẹn kò lè kúrò ní òṣì tó wà lára ẹ̀ nìyẹn. Débi pé ọ̀rẹ́ daddy ẹ̀ gan, ó tún dé ọ̀rẹ́ daddy ẹ̀ lẹ́yìn ìgbà tó ń kọ́ṣẹ́ nọ́ọ̀sì náà ni, ó máa lóun lọ tọ́jú wọn, ó máa lọ tọ́jú wọn, àti wá lọ tọ́jú ọ̀rẹ́ daddy ẹ̀, wọ́n fi nǹkan sí nǹkan fúnra wọn. Ọ̀rẹ́ daddy ẹ̀, àbúrò ẹ̀ náà ló wá sọ fún mi ò pé ẹ̀ bẹ́ẹ̀ gbọ́n ni ọ̀rẹ́ daddy òun, òun fẹ́ àǹtí òun. Bọ́ọ̀ ló ń ṣe mọ̀, àwọn daddy àwọn lọ síbẹ̀ pé àǹtí àwọn dẹ̀ wà nínú ilé, pé ní ọ̀rẹ́ daddy ẹ̀ ó wá dúró. Wọ́n ní bí daddy àwọn ṣe débẹ̀ báyìí tí wọ́n ní pé ẹ̀ka ṣàgó ń lé kinní kan, daddy àwọn máa wọlé báyìí, àǹtí àwọn ló bá gólótó, ó bá ń bẹ̀ gólótó, àwọn àtọwọ́ tó wẹ̀ ní ló bá ṣe lè ó wà nù yàrá, daddy àwọn wà ní sitting room, ọ̀rẹ́ wọn ti jáde sí wọn, ó jábọ́ sí daddy àwọn lọ́wọ́ ẹ̀ẹ́. Ah, so àbúrò ẹ̀ sọ pé kí n má fẹ́ mọ́, ó ní kí n má sọ fún un ògbà tó yá, mo sáà sọ̀rọ̀ ẹ fún ó ní pẹ̀mí kí n má bínú, òun ní ṣe gbogbo ẹ̀ mọ́. Mo ní mo ti gbọ́, ṣó ò fẹ́ mi mọ́ kó máa lọ? Ó ní ìwọ ni mo fẹ́ fẹ́ rí ìfẹ́ anybody. Èmi náà ní pé kó sì wà lábẹ́, èmi náà máa fẹ́. Àti ṣeun, mo kẹrú ẹ̀ sínú, mo dẹ̀ ń dúró àbúrò ẹ̀ back to back. Mo dúró bàdá gbogbo pẹ̀lú ẹ o, torí mi ìfẹ́ kó lóyún ní ìsinyìí. Àti ṣeun, ibi tí mo ti ń ṣe yẹn kò pọ̀ sígbà yẹn, ó ṣe freedom, ó ṣe freedom tó wọ́n ní free and go ní ìjọ kẹta ní ká wá ṣe kíní, àlọ́ síbẹ̀, àṣe gbogbo ẹ̀, ó wálé, àṣe introduction ni o, pé ká mú ẹbí lọ, ká mú àgbé fúùtù lọ, àwọ̀ṣọ kan náà kíní kan àti ibẹ̀ lọ. Wọ́n ní kí wọ́n so wá papọ̀ wípé torí kíní wọ́n ṣàṣe nìka ìfọ̀n so wá papọ̀, àwálé àgbẹ̀ àwọn ò gbé basket èso àwọn gbé lọ pẹ̀lú ọtí àti wáìnì, àwọn òkóṣù lọ ní àbá tí lọ́kàwé parí pé kọ́ so wá papọ̀, káwálé aṣáàjọwálé nígbà tó wálé ìjọ kẹta sígá yẹn, before tó dìgbà yẹn, mo ti gba lé ilé tí mo gbà, àbúrò ẹ̀ ló lọ fọ́, àbúrò ẹ̀ mo ti kọ́ lọ ń dó ń bẹ̀ kí n tó mú un lọ. Ọ̀gá o, ilé tí mo wá gbà yìí, àwọn àbúrò ẹ̀ náà mọ̀ ń bẹ̀. So bàtà wọn di àyàwó mi lè kíní kan tó stop, aṣáàgbálé ó jìnnà sílé wa dáadáa, kódà kì í ṣe àdúgbò kan náà láti bẹ̀ sílé wọn gan, owó wọn mọ́tò wà nígbà tá a débẹ̀ tá a délé bẹ̀. Ló bá ní pé kíní kan, àbúrò ẹ̀ ní pé bó dà sí máa ríra ilé mi tí mo wà lọ́dọ̀ family house wa, ilé mi sì wà ń bẹ̀, kò ṣe mọ̀ pé wọn fi lé rent lé àwọn, so ilé wọn yàrá kékeré tó fún òun yẹn, yàrá yẹn sì wà ń bẹ̀ tí àwọn sì ń lò.
Yàrá yẹn sì wà bẹ́ẹ̀ táwọn sì ń lò. Wọ́n ní so àwọn sáà ń lo yàrá yẹn. Nígbà tó bá pẹ́ díẹ̀, òun máa wá síbẹ̀. Tó bá yẹ ti wá síbẹ̀, ìgbà míì Saturday, Sunday, òun ní sunlé, ibẹ̀ ló máa wà. Tó bá dẹ̀ wà ń bẹ̀, ibẹ̀ làbúrò ẹ̀ máa wà pẹ̀lú òun. Saturday, Sunday, ibẹ̀ ló máa pẹ̀lú òun. Tó bá fẹ́ wẹ̀, ilẹ̀ ti máa pa, ẹsẹ̀ ti máa pa, á lọ wẹ̀. Ìgbà míì nídàjí, á lọ jí wẹ̀. Tó yẹ ti wọlé báyìí, ó fẹ́ jẹ́ ó ṣe gbẹ̀yìn, òun máa gbọ́ wọlé síbẹ̀ ni. Iṣẹ́ òun dẹ̀ ń lọ déédéé, òun ṣiṣẹ́ òun, fọ́níṣọ̀ òun, òun ṣe. Àbúrò ìlú bóun pé yàrá òun dàbí ẹ kò dàbí ilé fọ́níṣọ̀ tó òun ti ṣe gbogbo tá bá délé òun. In fact, shelf táwọn fi ń dáná, everything, so òun ṣe pa síbẹ̀ ni, torí kitchen àwọn public kitchen ni. Àwọn kan bá room and parlour ni, public kitchen ni. So public kitchen yẹn tó jẹ́ bẹ́ẹ̀, ibi tí ìyàwó apá ibi tí ẹ̀dọ̀ tìyàwó òun tó nǹkan kìíní síbẹ̀ báyìí, ẹgbẹ̀dún wò ni ibẹ̀ làwọn máa ń tó gba abọ́ sí anything sẹ́gbẹ̀dún wò pé ah ah, kí lè léyìí. So òun tẹ̀ ṣe, òun tẹ̀ fi net bò wọ́n bẹ̀ tó ìyàwó òun ò bá síbẹ̀, ènìyàn kò láyè wọlé síbẹ̀ dáná síbẹ̀. So apartment sáàyè tọ̀dọ̀ tàwọn nìyẹn, lórí ìyá ilé tó wà ń bẹ, yàrá mẹ́jọ ni, room and parlour, room and parlour, room and parlour, room and parlour. Ó jẹ́ èèyàn méjì bí èèyàn méjì bí. So àwọn mẹ́rin péré làwọn ń gbé nínú compound yẹn, torí ojúlé mẹ́jọ ni, ojúlé mẹ́rin bí ojúlé mẹ́rin bí òye ṣe ní room and parlour, room and parlour. So àwọn làwọn wà ní tó next sí last one, so ibẹ̀ làwọn wà. So kitchen náà jìnnà sọ́dọ̀ àwọn. So báwọn ṣe ṣe nìyẹn. So àwọn apá ibà ń lo toilet ilé, apá ibà ń lo toilet ilé, báwọn ṣe nìyẹn. Kitchen ilé, apá ibà ń lo èèyàn méjì péré, kitchen ilé, apá ibà ń lo èèyàn méjì péré. So ibi tó jẹ́ ibi tó pé ibi tí wọ́n táwọn bá ń bẹ, ibi tó ń lò àwọn ibi gbogbo tó jẹ́ sí ìyàwó òun, òun ṣe tẹ́ bá rí ó jẹ́ pé ẹ fẹ́ tún wọ, ẹ tún fẹ́ filẹ̀kùn míì wọnú ilé ibò míì ni, but net lòun fi ṣe. So báwọn ṣe ṣe nìyẹn. Ǹjẹ́ ìwọlé síbẹ̀, àwọn jẹ́ ara máa ń lò. Wọ́n ní òun tọ́jú ẹ̀, òun fún lóúnjẹ. Ó ní àmọ́ oṣù kan lè má dọ̀dọ̀ ẹ̀. Àwọn tó fẹ́ àwọn ìyàwó òun bímọ lẹ́ẹ̀kejì, àbúrò ìyàwó òun, àwọn ọmọ bóyá ṣẹlẹ̀, ó ṣàbẹ̀rẹ̀ sí ní gbọ́dọ̀ àwọn. Ìgbà tó ń gbọ́dọ̀ àwọn sí wàhálà ń bẹ̀. Ìgbà tó yá o, ẹnìkan bóun sọ̀rọ̀ bí a preaching ní kó sọ pé òun gbọ́ ni àbóun wo fídíò kan ni, ó lóun wá ní pòkè káwọn jáwọ́. Ǹjẹ́ sọ fún àbúrò àwọn pé káwọn jáwọ́ lótò kó jáwọ́ báyìí, gẹ́yìn fẹ́ lè parẹ́ tó ń sunkún sóun lọ́rùn, kó ń jọ òun ti fọ́ yẹn lọ. Ayé wo ló ń bá ní gbọ́? Àbúrò ìyàwó òun ní oníṣà ní gbọ́ kó jẹ́ káwọn jáwọ́, káwọn stop ẹ̀. Ó ní òun dẹ́ stop ẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn. Oúnjẹ tó nǹkan máa délé báyìí tó ní gbogbo stop ìwà burúkú yìí o, tó ń dẹ̀ wọlé pé ìyàwó mi báwo ni o? Ní àǹtí ṣeun, ẹ guess what, gẹ́ẹ̀ tí ìyàwó òun fẹ́, bọ̀bọ̀ tí gáì tí ìyàwó òun fẹ́ nígbà tí ó tó sọ pé ó dìzẹ̀ dín òun yìí, òun àti bọ̀bọ̀ yìí wọ́n sì jọ ń sọ̀rọ̀, wọ́n sì jọ ń sọ̀rọ̀. I'm very sure wọ́n sì ríra wọn, but ọ̀rọ̀ lásán ni mo rí tọ́jọ́ sọ. Wọ́n ní ata nìyẹn, wọ́n ní tó dárúkọ mọ́ ní ah, so ẹ̀sìn ìjọba ń sọ̀rọ̀. Wọ́n wò pé ìyàwó mi ò lè gbọ́. Èmi kó wá padà regret pé kí ló tí mo fi fẹ́, kí ló tí mo fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó gan, kí ló tí mi tiẹ̀ fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kí ló tí mo accept àti fẹ́ gan. So ilé ìwà jẹ́ bànújẹ́ fóun gan. Òun ṣáà accept, òun ṣáà filẹ̀, òun ò sọ ní tì ó náà ti ṣeun. Mo ṣáà wò pé mo kì í dáríjì, mo ṣáà lọ mú gẹ́yìn padà, àṣẹ fẹ́ra wa àti ibẹ̀ lọ. Bí gẹ́yìn ti plan bí gẹ́yìn ṣe lóyún yẹn, gbà tó lóyún ṣẹ́ ẹ̀ torí ẹ̀gbọ́n ẹ̀, ó lóun ò ní ṣẹ́ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, gẹ́yìn ti bímọ. Wọ́n dẹ̀ ń bí léèrè pé ta ló fún ẹ lóyún. Ọjọ́ kò mọ́, wọ́n bí léèrè ta ló fún ẹ lóyún. Wọ́n ní kó má béèrè lọ́wọ́ òun, tó bá dẹ̀ béèrè lọ́wọ́ òun, ilé máa tú o, kó fún òun sílẹ̀. Dìbò òun ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, ó bímọ ọkùnrin làǹtìlanti, òun lòún dẹ̀ lọ́mọ. Ó sọ pé ọkọ òun ò sí ara, ọkọ òun ti travel. Òun dẹ̀ mọ̀ pé òun lòún lọ́mọ, ọkọ òun kò sí níbì kan, òun dẹ̀ ti gbalé fún un. Kó máa gbà tí àwọn jọ ń fẹ́ra tó máa sílé àwọn yẹn, kó máa gbàgbà àti sọ̀bẹ̀. Mọ́mí òun ti ka lọ́dọ̀ òun rí kí wọ́n mi pé irú ìwé lélẹ́yìí, àwọn fẹ́ àwọn máa lọ sọ ní òun bẹ mọ́mí òun gidi. Òun ní kó máa lọ sọ. Ìyá àti bàbá òun jẹ́ lọ pé àwọn mọ̀ pé òun lọmọ tó wà lọ́wọ́ kìíní ní òun kọ́ lòun ní o, òun kọ́ lòun bá láti òun tó ṣépè rí irọ́. Ó náà ti ṣe òun, òun fún un lóyún, ó lóun ò ṣẹ́yún, mi dẹ̀ ní kó mi dẹ̀ fi pẹ́pẹ́ mú kókó ṣẹ, ó dẹ̀ ti bímọ. Ìfẹ́ tí mo ní sí ó times two, ó times 100. Ìfẹ́ tí mo ní sí igi, ìfẹ́ tí mo ní 100, ìfẹ́ tí mo ní sí just kékeré báyìí mo ní sẹ́gbọ̀n ẹ̀ lórí ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Òun gbà tí mo ti ń ba alájọṣepọ̀, kò ní boyfriend kankan ju òun nìkan lọ. So òun dẹ̀ ń bó ṣe fẹ́ ṣe, bó ṣe ilé tóun gbà fún, tóun bá lo 5 days níbẹ̀, lòun á ṣe lo 2 days nílé. Àbúrò ìyàwó òun dẹ̀ ni ó jẹ́ wà mẹ́ẹ̀dì sí yìí. But mọ́mí òun mọ̀ pé mọ́mí òun gẹ́gẹ́ bí abiyamọ, wọ́n kàn dákẹ́ ni, wọ́n sọ nǹkan kan. Mọ́mí tiẹ̀ ò mọ, parents wọn ò mọ bó ṣe lọ nìyẹn o, torí pé ìyàwó òun gangan ló kọ̀ sí ẹ̀. Òun dẹ̀ ti ṣe fún un, ó dẹ̀ ti lóyún, ti bímọ fún un, sọ́dọ̀ fẹ́ ṣe sí òun dẹ̀ ti fall in love pẹ̀lú ẹ̀. In fact, òun ò tẹ̀lé stop loving her. Ibi tó ń ti bára wọn nìyẹn. Kí ni kó wá ṣe? Ẹ gbọ́, kí ni kó ṣe?
Kí ni?